Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Eniola Badmus, you are a devil. You are a devil. Ìkà ni ẹ́. You are not okay. You are not all right. I am doing this video to actually explain my side because one, yesterday you were able to do something because you did something to me. You came after me. You gave me serious body eating. I wasn't looking at you. I wasn't even noticing you because I don't want to. You notice that I'm not giving you attention. You kept coming to my where I am. I saw where everybody was sitting. I did not go there. I just stood afar, even a little bit from the party. Because one, my leg was hurting. And two, I just feel like, let me stay because of it. It's the pọ̀jù. So I stayed some one side. I didn't really enter into the party like that. Do you know that this lady, this wicked Eniola, Eniola, you ṣebí wọ́n sọ wípé o sọ fún pé èèyàn kan irun orí ẹ̀ ti lọ, èyí tó sọ fún mi, èyí tó ṣe fún mi worst. You came into my DM, you insulted me. Ibi tí pé èèyàn ṣe insult mi rí láyé. Mi ò dá wọn, I never answered you. Mi ò dá ẹ lóhùn, I didn't answer you. Eniola, you are evil. You are evil. Eniola, you are evil. Èèyàn tí ò mọ̀ ẹ́. And let me tell you something. Ìkọ̀kọ̀ ń gbénú ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ìkọ̀kọ̀ ń gbé inú ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí, which I don't understand. And I want to believe that it is not even, I don't know. Why are you this bitter, Eniola? Why? Why are you this evil? Why do you like to put people down? Why? In my whole career, my spanning over 25 years, Eniola, this video is for you. I have known you. Pé wọ́n mọ̀yàn láyé yìí was year 2000. Year 2000 to this year is 25 years ago. I didn't just know you. You're not just knowing me. I'm not just knowing you. It's way back. There was a time you even pretended to have admission in University of Ibadan. We were in that school together. We've known each other since teenage years, since we've known each other since under 20. Tí mo ti mọ̀ ẹ́. Why is it the only person, Eniola, that tó gbà fọ́lọ́run lé lórí? Ó kàn ẹni yẹn gan náà ó gbà fọ́lọ́run ní o. It is not like kì í ṣe pé bóyá ìfẹ́ inú ẹni. Ó kàn gbà fọ́lọ́run lé lórí ìzọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ máa ń ṣe fídíò lẹ́njọ́ mẹ́ta tẹ́jọ́ ṣe fídíò ṣe fídíò. Ó ìyẹn náà kẹ̀dẹ̀rẹ́ because she's a very wise lady. Ọmọ tó gbọ́n gan. She will use you when she need to use you. Tó bá rí pé wúlò fún un, no matter bad attitude tó bá ní, ó máa tolerate ẹ, ó máa pamper, ó máa gbà ẹ́ bẹ́ẹ̀. Somebody like me, I don't have, mi mọ bó ṣe I can't operate where there is hatred. I would rather move far. In that party, I did not see you. Eniola, I did not see you. You were the one to, you were looking into my eyes, giving me various kind of bad eye. Òun fún mi ní serious bad eye. Ojú burúkú ló fi ń wò mí back to back. Bó ṣe fojú burúkú wò mí. To me, it was giving different kind of meaning. Number one meaning is maybe, oh, bóyá o fẹ́ parí grudge tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Please stop calling me. This person calling me. Please stop calling me. I don't like this. Please stop calling me. This person calling me. Please stop calling me. I don't, why are you calling me? I don't understand what, like, you saw me on live video and you are calling me. Why? Why? Kí n má sọ̀rọ̀, kó máa look like, kó máa truncate image mi bẹ́ẹ̀ ni wípé bóyá I'm the troublemaker. You people were there. Tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan, tó bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ embarrass èèyàn, wàá ṣe with diplomacy. Ò ní ṣe that too, it was just too much that you were actually looking for something to make me react. And I reacted based on, it was a reaction to action. I don't like it. I'm a free person. Mi ò kí ṣe wàhálà. I don't fight. I don't have friends. I don't have enemy. I stay on my lane. And I'm always happy for anyone tó bá ń ṣe dáadáa. I am always happy.
To that event just to celebrate with the celebrants. She's made a movie. It's not easy to make a movie. Èmi mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti ìgbà tí mo ti wà ní kékeré. I have shot movies. I have gone to cinema. I have gone to, in fact, ìgbà yẹn bàtà wà lè ṣẹ̀ta kéré gan, National Theatre tí ẹni àwọn cinema yóò tí come up ń sìn. I know what it means to have your film and to want to convince people to come watch it. And it's a day of celebration. I celebrate with people. Even the people I've celebrated with in the past, tí wọ́n bá appreciate it or they think otherwise, I just move back. Okay, so to make this thing clear, I want to say exactly what happened. It was Eniola that came to my space. I didn't mean mo tó jókòó sí, I did not know. As a matter of fact, you can ask anybody in that party. Mi ò lọ sí, mi ò wà ní ibi táwọn èèyàn wà, mi wà ní ibi tí gbogbo èèyàn jókòó sí. There are a lot of people go tó yẹ kí n kí, tó yẹ kí n tiẹ̀ sọ pé, "Ah, ẹ káàsán, ẹ káàbọ̀." I'm so sorry if I'm not, you did not have classes. That's your problem. I'm not sorry if, I'm so sorry if I'm not seeing all the messages, but I can react to it later. But I just wanted to explain what happened because a lot of people are calling me. I don't know why. If you call me, you asking me one question over and over again. I don't know. The best way for me, thank you for the money gone. Thank you so much. The only thing for me is to explain myself because you put me out there. Why are you calling me? I don't understand. This person calling me. Boss, why are you calling me? I don't get it. I don't get it. You are like my family. Don't pay me. And you saw what happened. And okay, number one, I feel pain that someone that I helped to grow. Okay, let's even take it from here. Ṣé mo wípé ìwọ bó ṣe wà, atọrọjẹ ní ẹ̀ náà, Ẹniọlá. Atọrọjẹ ní ẹ̀, ó tọrọjẹ dé level tó wà yẹn ni. I could remember the Eniola, you are a beggar. A lot of people that knows you, wọ́n mọ̀ wípé atache ló máa ń ṣe. Anybody tó bá ti wà successful ló máa lọ ń lẹ̀ mọ́. It is because I dignify myself. Tí mo bá ní, tí mi ò bá ní, nobody will know. Mi ò kì í ṣe social media person. Mi ò kì í, I don't come on social media slay. I don't slay. I don't operate in that level. The only person I want to mingle with or interact with or kó máa bá ṣe ni somebody you have to be very successful, kó ti jìyàjà, kó ti ṣẹ́, kó ti attain stage kan, ó láì kó máa leverage lórí ìwọ tó bá ti ṣe dáadáa ní ayé. Fúnkẹ́ tó ń tẹ̀lé kiri lọ́jọ́ tèmi, tó ń jọ ń ṣe fídíò, tó jọ ń ṣe, kò ṣe pé yẹn náà mọ̀ wá ìbọn. Lady yẹn wà matured, ó kàn fílẹ̀ ni. So many times lẹ́yìn láti wo àwọn ìwà tó yẹ kí lady yẹn má fi bá sọ̀rọ̀ mọ́, táyé má fi parẹ́. Ìyẹn kàn wo, ìyẹn kàn fi mú cruise lórí social media ni, because it's a game of number these days. It's a game of number. Don't come and drag me into something tí mi ò ready àti ṣe. Má, don't drag me. I am too busy. I'm too serious for drama. I don't do drama. I don't like drama. Don't put me into drama. Don't. Why will you come to my space? You knew that I was not coming for you. You knew that I was on my own. You knew that. In fact, at the point go, people say why. If in case anybody don't know, mo máa ń tijú, mo jẹ́ ẹ̀kọ́ tó máa ń tijú. Ẹlòmíì lè rí mi kó máa wò wípé Ọláìdé ò kí mi. Kì í ṣe pé mi ò kí wọn. Mi ì lè wojú èèyàn, mi ò kí lè wo èèyàn eyeball to eyeball. So ó máa dàbí ẹni wípé so tí bá dúró, mo kàn máa, èèyàn máa rò pé mo rí òun. Please stop calling. Èèyàn lè rò pé mo rí òun, but mi ò rí, mi rí rí yàn. So mo máa ń tijú. So mo àná yẹn mi ò tètè dé part. I got there late. I got there, in fact, very late. One, I didn't do any red carpet because I just wanted to make sure, I just want to honor that lady. I just wanted to honor Eniola Ajao. What? Please, anybody, please don't call me. I just wanted to honor Eniola Ajao and move. You kept coming at me. You kept coming to my space. I don't know why. And at a point, you kept saying, "Kò kí ń ṣọ̀rẹ́ mi, kò kí ń ṣọ̀rẹ́ mi." Why are you telling the whole world? Why are you saying to camera pé kò kí ń ṣọ̀rẹ́ mi? Jọ̀ọ́, ẹ má record èmi àti ẹ̀, kò kí ń ṣọ̀rẹ́ mi. It was getting too embarrassing. Okay, ṣé mi ever sọ níbẹ̀ yẹn? Ṣé mo ever wá bá ẹ wípé, ṣé mo ever sọ anywhere? Did I ever react? Okay, with everything you have done to me, with all your bully, with everything, Eniola, did I ever be your alone now? When you enter my DM to call me animal, Eniola, I did not even post it. That is almost 2 years now that you have done that. You have been, stop bullying.
Ẹ máa ń wo anything because you just feel like I will not respond anyway. Then your whole life, you live, you are fake. You are too fake. Everything about you is fake. And you always need public validation. You will make it, you will snap video or you snap photo, you will edit it pa, wàá lọ ṣe surgery, wàá ṣe gbogbo ẹ̀, wàá máa wọ bum bum. You will be wearing stuff just to look that part, to look so smart and beautiful. And you're like, your nakedness is horrible. That is one of your, I figure that is one of your problem with me. I didn't do no surgery. Bí mo ṣe wà, I did not wear makeup. Nobody that sees me real life, Thomas, if you see me real life, you just want to touch me. I'm that clean. I am that clean. You have been one on one and like this thing started with you. Ó ti bẹ̀rẹ̀ madness ẹ̀ yìí. You see, ẹni tó sọ fún wípé kò sí irun lórí ẹ̀, ẹni ẹpẹ́ tó ń bú ọpẹ́ ayọ̀lá tó lọ ń sọ orúkọ bẹ́ẹ̀ fún èèyàn, ó celebrate ẹ̀ rí o. There is one thing about you, anybody, no matter what. In fact, when someone is even trying to push their jobs, you people, you know the kind of people you want to support. Thank you so much for the, thank you so much. You know the people you want to support. You know the people you want to like their pages. You know the people you want to, but ẹ ti máa ní predetermined mind that no matter what you do, we will not support you. So tí yóò bá ti fall sí category yẹn, ẹ máa I'm not a social media person. It is not a crime. It is not a crime that I didn't grow up like that. I find it difficult to be snapping picture, posting pictures every time, dressing up, slaying on social media every now and then for validation or for followership. The fact that I'm not in that your space, don't bring me down. Okay, can anybody, is it reasonable for someone of that your age? And you're like, you are 45 years old. You are 45 years old. Àgbàlagbà yẹn ò kì í ṣe ọmọ kékeré. At 45, ṣó ya wèrè ni? At 45, ṣó bunú ni? Ṣó ponú ni? The only thing tó mọ̀ ọ́ ṣe ni wípé wàá máa troll èèyàn, wàá máa fúnyàn ní body tí wàá máa lọ dídì máa bọ́ sọ́dọ̀ ọjọ́ tó máa gbà tó máa kọ́kọ́ ṣe. Your this madness started 3 years ago when, okay, make so that everybody can understand my point and the cut off and why we are here today. Eniola Badmus is somebody that I have known for, ṣé ẹjọ́, ṣé 25 years kò pọ̀ létí yín ni? It is not somebody tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá bí mo ṣe mọ̀. It's not 2 years, it's not 3 years, over 20 years. And the only problem with you, the only problem with you is that the moment tó bá kàn lọ tó lọ sense wípé, ah, àbí ẹni yìí, àbí tó kàn lọ sense, ó kàn ní ìdíbi success kékeré, orí máa máa fọ́ ẹ, ara ẹ máa máa gbọ̀n, wàá máa lọ́gbọ̀n. Even this surgery tó ṣe yìí, don't forget that you have once told me that, ah, ẹ̀yin tẹ́ ẹ̀ wà obese, ẹ̀ ń gbádùn àṣẹ ìkọ́ tẹ́ ẹ̀ ń gbádùn rèé. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ parí surgery ẹ̀ yìí náà ló bẹ̀rẹ̀ ní ó kàn ó ń ṣe bí wèrè, ó ń ṣe bí ẹni tó rí ẹ̀ ti yí, ẹni tó rí ẹ̀ ti kú. Kí ló tó ṣe? Ìgbà tí wọ́n kó ìfun ẹ kúrò ń bẹ̀, ṣé wọ́n kó brain yẹn náà mọ́ ni? Because o ti ṣe bí ẹ tó ti kó ìfun ẹ, wọ́n ti kó intestine ẹ, wọ́n ti kó intestine yẹn kúrò, wọ́n ti wá kó, ṣé wọ́n kó ọpọlọ ẹ mọ́ náà ni? Ṣé o ti ya wèrè ni? Ṣé o ti ya wèrè ni, Ẹniọlá? Are you mad or something? Coming after èèyàn tó ṣe tí ò rí tí ẹ rò every time. Thank you so much. Coming after èèyàn tí ò ṣe é. I don't have it. When you came into my DM and call me animal, Eniola, you call me animal. Back in the days, in the early year 2000, with my own hard-earned money, I wanted to make a movie featuring Femi Adebayo, myself, another actor, sí mi ò lè rántí sí. We needed a female lead tó máa ṣèyàwó ẹ̀ to compete with me that time. I was the one solely tí mo cast here. When I cast you for that role, Eniola, you were ugly and fat, very obese. Acting yẹn gan, ó ṣe ń polish ẹ nígbà tó ṣe ń dàgbà ẹni, charisma ẹ ò tí ì gbé acting yẹn gbà yẹn. I was the one tí mo sọ pé ìwà òwò ló gbọ́dọ̀ ṣe sùn movie yẹn. Go and check Adùn Ewúro, bóyá bit like bitter leaf or something. Yeah, bitter leaf. Adùn Ewúro was your major first film. People market that time, marketers ló máa ń dictate Because my favourite pé tó o bá lo favourite àwọn, they will not sell that movie. Marketers were telling me that, why do you want to use Eniola Badmus? Number one, oh, ugly. Number two, she cannot act. I'm not denying the fact bóyá o lè act in sí you, because tí o bá ṣe lójoojúmọ́ náà for over 20 years, ó yẹ kó ti di guru náà, ó yẹ kó ti wà okay. So I'm not denying the fact bóyá mo I don't really watch movies like that, but ó lè ti improve. But that time you were horrible. You don't look good. I gave you that platform, Eniola. You played that major role and people loved you. You played Femi Adebayo's housewife, ló play that yẹn. And I will not even lie. I was okay, it was okay. After tó ṣe movie yẹn tán làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní realize wípé so lady wúlé bàǹtù bàǹtù yìí, so ó tiẹ̀ lè ṣe normal role, fine role. Tí mi ò bá fún ẹ ní platform yẹn, Yọlá, I'm repeating, tí mi ò bá fi Esther movie mi Adùn Ewúro ń gbà yẹn tó jẹ́ káwọn èèyàn notice ẹ wípé òun exist, your friend Fúnkẹ́ Akíndélé tó o ti sọ the thing God lọ́jọ́ tèmi kò ní patronize ẹ, kò ní máa pè é sí movie. Èèyàn kan ló ṣiṣẹ́ tí wọ́n ó rí ẹ nígbà tí mo ti help career, tí mo ti help life ẹ ni. Má fi mi ta yín, má jẹ́ kó jẹ́ mi ló máa gbé sórí àtẹ, má jẹ́ kó jẹ́ èmi Láìdé Bákàrè ní ìwọ Ẹniọlá máa sọ fún in public, ló ń fún ní public embarrassment. You saw all these party bloggers bó ṣe pọ̀ tó, they were on you, camera was on you, light was on you, and you were telling them, you were saying, "Shut that camera, she's not my friend, kò ń ṣọ̀rẹ́ mi." Why are you saying that? Èmi ìwọ ló wá síbi tí mo wà, wọ́n ló wá sí space mi, èmi kọ́ ni mo wá síbi náà. Má gbàgbé. In fact, tọ́ba èmi ò sí ní the court, mi sí ní major àárín party, mi sí ní party tí happen o. I was not there. I was one side ibi tó fi cake sí. That was where I stood. Lémi nìkan àti Shakira tájọ lọ. Ládùn kan dúró síbẹ̀ lákàn ń sọ̀rọ̀. Mo jẹ́ lórí ìdúró, mo kàn jẹ́ rọra mì, mo kàn, because I'm a very shy person, so mo kàn rọra mì lórí ìdúró yẹn ni. Anybody tẹ́ ojú wa bá ṣe mẹ́rin, màá lọ kí n tó bá yẹ kí n lọ bá lórí ìjókòó, màá lọ bá wọn lórí ìjókòó. Ẹniọlá, mi ò wá bá ẹ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sí space yẹn níbi tí mo wà yẹn just because you want to take a picture perfect images to cover that your ó ṣe bó ṣe pé ó ti sexy, ó ti fine, ṣe bikini shoot. Ṣé o lè ṣe bikini photo shoot? Ìdí ẹ ò dáa, nakedness ẹ ò dáa. Your nakedness is whack, is ó kò ṣe é rí. Mo yin àwọn ọkùnrin tó ń get down pẹ̀lú ẹ, mo yin wọn tó, that is even tó bá wà, torí pé if not, kí ló dé tó bitter tó yẹn towards me? Why? Why? You what you did was to embarrass me publicly, because that reaction to anybody tó bá rí reaction yẹn, it feels like bóyá it will feel like I'm the problem. Ibi tó kọ́ tó ń gbàdùn mí nìyẹn pé why would you give me this kind of image? I'm never like this. It was you coming after me, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, and ọlọ́dẹ rí mi pé mi ò sọ̀rọ̀. Òṣèlè lákọ̀ọ́kọ́ mi ò sọ̀rọ̀, òṣèlè kejì mi ò sọ̀rọ̀. Ìgbà tó wá di wípé ó wá sọ pé, "Don't record me with her, she's not my friend." Who the F are you? Tí mo fẹ́ bá jẹ́ ọ̀rẹ́, ṣé wọ́n sọ pé mi máa ń ṣọ̀rẹ́ ni? Sórí wọ́n mọ̀ mí náà, kẹ́ni bọ̀dù má mọ̀ mí láyé ẹni ọlá ò mọ̀ mí pa. Nǹkan tó lè ṣe ń ṣe, nǹkan tó ń ṣe yìí ni wípé ó mọ̀ wípé Láìdé ò ní liver àti ever tan camera kó máa kó make video. Oh, you know mi ò ṣe rí ever. This will be the first time I don't do it. Ó ti mọ̀ sí ọkàn tó wọ́n. Kí ló ń gain? Kí ló fẹ́ gain kó máa pull èèyàn down? You slide into my DM, you came into my DM, you started just because there was a time we met in Abuja in the program and photograph was taken. I posted a photograph of me and you because inú tèmi inú mi mọ́. Mo dẹ̀ tí that was during my movie launch and I have a solo performance. I will be the only one on set. Solo performance, acting as a musician, acting as dancer, acting as a poet, acting as this, acting as narrator. You know, I'm a thespian. So èmi ń ṣe solo performance, mo dẹ̀ wà ní rehearsal because I realized that a lot of people ti sọ wípé the picture you posted, you knew it was not bad. Kí ló tó? Yeah, I was in a rehearsal. Mo fóònù ò sí ọmọ tẹ̀ tọ́ fóònù ni. You claim you have been calling me that I should put down photo. I didn't see, mi ò rí kọ́, mi ò rí kankan gba tí mo dẹ̀ máa rí tó máa pè mí. I want to put it down because tí tó pull it down, ó ti you abuse the hell out of you, you insult, rather you insulted the hell out of me. Àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju, Ẹniọlá. Tí mi ò bá sọ̀rọ̀ ní yíyẹ yẹn, tí mi ò bá sọ̀rọ̀ ní time yẹn, O ti wá, okay, o wá sí DM mi. O pè o lọ èmi ní Eniola. I don't brag. I made you. Oh, don't, let me say the way it is. I made you. If I didn't give you that platform that year, nobody wants you. Nobody wants you in that movie. Talk less because I could play lead role. It was just because I kind of love your sense of humor. Oh my God, in fact, to me, if I'm to láti bẹ̀rẹ̀, I would say I'd rather be a comedian. Tó bá jẹ́ wípé part yẹn ló lọ ni, in fact, you be far better than a lot of comedians tá à ń rí sìn. Because you are a very funny person. I saw that comic potential in you. La ṣe máa ń sọ, la ṣe jọ́ rẹ̀ ń gbà yẹn. Owó tó you come to public, you are saying you are not my. Ẹni lọ ṣe kó o tí ó dà pé o get ẹ̀ ṣá. Adẹ́pẹ́ni tó ń kọ́ rẹ̀ ló máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi. Ò kí ń kó ọ̀rẹ́. My family are my friends. Mi ò ń kọ́ rẹ̀. In fact, kò sígbà tí mo bá rí any of my colleague tó bá check on me àbí kò tiẹ̀ pè mí. Àǹtí Bímbọ́ Ọ̀ṣìn, wọ́n sì pè mí just 3-4 days ago. Wọ́n ní, "Aláìdé, mo ti gbúrò ẹ̀ tipẹ́ o, pé àbáwo ni, ṣàlàáfíà ni?" In my head, in my gbà, mo jókòó, mo ní, "Ah, àwọn èèyàn máa ṣì wà o, àwọn èèyàn máa dá o." Mo ní, àti Bímbọ́, ah, pé ẹ jẹ ṣe people are like that. Àwọn èèyàn, but Eniola, when I wanted to when I was planning my housewarming party, ibi tí mo ti mọ̀ wípé ìkà ni ẹ́, ibi tí mo ti mọ̀ pé ìkà ni ẹ́, ejò ni ẹ́, èṣù ni ẹ́. Ìgbà tí mo design, mo kàn ṣe just invitation o, just the design ni mo design yẹn mo ṣe ń gbà yẹn o. I'm so sorry if I'm not reading comments now. I will read later, but I quickly want to say what I wanted to say, then I will let people talk. I will really let people talk. Ìgbà tí mo fẹ́ ṣe design lásán ni mo kàn ṣe. I can remember Eniola was the first person tí mo send invite yẹn sí pé Eniola, ṣé ọmọ ìyẹn kò ń ṣe building yẹn, ò ń ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta, but building yẹn kàn mi ò. I don't post my life on social media. I don't post my children. I don't post anything about me. I don't really ṣe the little lẹ́kọ̀ọ̀kan, just because kọ́kọ́ máa dàbí ẹni wípé, oh, the page is not working. That is why you will just so no ní choice. Left to me, I'm not like that. Eniola, I know the effort tó máa ń take. Eniola, when you go to any party, o máa gbé personal photographer, o ní media tiẹ̀, o ní gbogbo nǹkan, sí kan tó ìwọ ni o ní gbogbo ẹ̀. Even in that party yesterday, you were striking. O gbé fún wọn máa sáré edit ọmọdé èyí tẹ bá ugly náà lè máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kí ló ah. Even the picture I posted, it was a picture phone. I even hardly have professional, but still, I hardly have professional photos. I know it's okay for brand to leverage on this digital everything, but I'm not fake. Sometimes I just feel like I'm okay. It's how I feel from inside. Ìwọ ni mo kọ́kọ́ say I sent that invitation to you, Eniola. Me, oh, just because I like you, ni. Then don't, then I sent some people saying that she doesn't want to be your friend. It is that is not, don't, if you talk like that, you that you were not born that time. Tí mo sọ̀rọ̀ tẹ́ni máa ń wá sílé wa. Eniola come to my father's house. Mi ìdílé bàbá ẹ̀ rí. Eniola come to my, ó máa ń wá, ó máa ń sùn, a máa jọ ń ṣe dáadáa. Èmi ò délé wọn rí. Ní ìdílé wọn rí báyìí lẹ́ẹ̀kan. So stop saying anybody that is feeling like, why you, she doesn't want to, why will I want to associate with Eniola Badmus? Anyway, kí má da gbogbo ẹ̀ pọ̀, let me make it clear. So ibi tí this wàhálà Eniola ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni mò ń sọ. Ibi tí Eniola ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi, òun ni mò ń ṣe ẹ̀fẹ́ sí, mo ti ẹ̀ kọ́kọ́ fẹ́ sọ. Okay, so I now sent the invitation to Eniola that I'm having my housewarming party. Eniola ò kò respond o. Ó dẹ̀ ó rí báyìí, ó ti kéde, ó ti mark pé ó ti kà. She didn't respond. I did not know until 2 weeks after that I, because I was planning a party, so I was inviting people. Then later, I realized that most people, àwọn èèyàn tó tẹ ṣe industry people, wọ́n ní, "Oh, like, oh, you completed the, oh, okay, I'm so happy for you. I'll be there by God's grace. I'll be there by God's grace. I'll be there by God's grace." And Facebook people give badge, or what do you give here? Then thanks, TikTok, for your gift. Thank you. Then Instagram, please. It's not easy for me to be doing this, please. And I'm not reading comment for now because I don't want to be distracted. And I'm not reading comment for that one. But later I'll read it. Give badge if you are giving badge here, at least. Because for me, I feel like I stooped so low. Because that's my Tego is Eniola, ta ló jẹ́, ta ló já mọ́ tí màmá explain ara mi. But the video out there is not, the video out there is giving, ah, no, now don't place me like that. Don't place me. Don't video that video. No, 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 no. That is not me.
That is not me. That is not me. But the reaction in the video is looking like I'm the troublemaker. Àwọn tó ń fẹ́ máa destroy image èèyàn ẹni ọlá ọmọ àyíká o. Ìwọ dẹ̀ ló wá bá mi, ìwọ ló wá ṣe wèrè tí wọ́n ló wá ń ṣe ayé le o. This lady is evil. Ìkà ni ẹ́, èṣù ni ẹ́, èṣù ẹni ọlá, èṣù ni ẹ́. Anyway, let me conclude this. So ìgbà tí mo ọ̀nà tí mo realize wípé Eniola Badmus tí mo send ẹ̀ sí kò tiẹ̀ react, and now message her later pé, oh, it's still out of love, wípé àmúnyẹ Eniola, I even sent my housewarming invitation party to you, ó tiẹ̀ sọ nǹkan kan, ó kàn ní no vex. The moment tí mo dẹ̀ rí no vex yẹn, mo ti rí wípé ah no, eléyìí she's not, mo dẹ̀ filẹ̀. Then I was busy that time, nǹkan tí mo ṣe pọ̀, so mi ò ríro. She didn't come, ayé ò yọlẹ̀. Then later, I think later it was the issue of my vehicle, and I just feel like it's not something tó yẹ pé mo máa ṣe often. Ìyẹn tí ń ṣe gbogbo kí ni tipẹ́tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, bóyá ọkàn ṣe kan wọn, bóyá for your page náà ní kó má dàbẹ̀ pé you are not posting. Gbogbo ẹ̀yin tẹ̀ wá bíbá yìí, you can testify to tó o bá post in 3, 4, 5 days, àwọn yẹn máa rò pé wọ́n máa rò pé ó sick ni, àbùkọ́ rò pé ó kú, àbùkọ́ rò pé kò ti ṣe wọ́n fẹ́ ní understanding pé bóyá o busy. So sometimes they are like material to post. That was why I posted it that time. Yeah, when I got my vehicle, that this is what I've always wanted, to match the color of my house. It was just like a rhyme, like something like rhyme that, oh, the color of your new house, and you now bought vehicles to match color of the house. Oh, it's not something though. This same Eniola was the first person that came under my post to bully me. What is the meaning of èèyàn tí that time I realize, mo mọ̀ wípé I know how you people do na. Yín tẹ́ bá jọ tẹ́ bá ẹ̀yin tẹ́ jọ ń ṣe slay, don't forget that yín tẹ́ bá jọ ń slay lórí social media, lẹ́ máa ẹ̀ ó dàbí ẹ̀ tẹ́ bá ti jọ ń slay, ẹ̀yin lẹ́ máa ń jọ ń fake like and love náà dẹ̀ ni. So I realized at that time you people were posting other people's achievement àbí kìíní now. You didn't post it, me ò care, but ìwọ tí o kí mi congratulations, why tó jẹ́ wípé the only thing tó lè ṣe under post mi ni kó wá ṣe mockery of me, kó wá ṣe pẹ̀lẹ́ o ìyá láàrin lọ́ọ̀dù. Kí ló ń jẹ́ pẹ̀lẹ́ o ìyá láàrin lọ́ọ̀dù? How now, how? Àkọ́kọ́ invitation, wọ́n design invitation, ìwọ ni mo send ẹ̀ sí exactly ká Ẹniọlá, ah, I just completed this house o, ó yà kọ́ torí mo ti mention ẹ̀ fún ẹ rí pé àmọ́ ṣe kọ́kọ́ níbi báyìí báyìí báyìí. Ìwọ yìí ló dáhùn, ìwọ yìí ló ṣe, ìwọ yìí náà ni mo wá send ìgbà tí mo wá tó ìwọ ló wá come under my post, wá sọ pẹ̀lẹ́ ìyá láàrin lọ́ọ̀dù. You even give me a call that ó tẹ̀ tó call tó sọ pé ah, tó bá ah láìdé tí wọ́n wá sílé ẹ̀mí ò ní jẹun o, ah, kí ló ń ṣe ike, kí ni mo bọ̀ tó ó sọ pẹ̀lú bitterness. Àti ìgbà yẹn, Ẹniọlá, you've been bullying me. You have been bullying me. The rest of your messages, mi gbọ́dọ̀ gbé bọ́ta kó o kò lánàá gbàgà ń pè mí ní animalistic behaviour. How now? Kí la gbé lọ, kí la bá lọ, kí la bá bọ̀, kí la gbé, kí la jù? Mi ò bẹ́ ṣeré pa, mi ò bẹ́ ṣe kíkíní, mi ò how. The same way o lọ sórí page ẹni tó kí o like post lady yẹn rí, very calm and like godly lady tó kó tẹ mi ò tẹ rí, ó máa wà godly báyìí, and she's beautiful. Ó dẹ̀ lọ sódà comment ẹ̀, ìwọ bóyá kìíní yẹn, maybe bóyá kò bá ti má bí Ọpẹ́yẹmí Ayéọ̀lá nú tó yẹn, tó bá jẹ́ pé ó ti ní àwọn couple of times that she has posted things that you have said, "Oh, well done," tó tẹ̀ tí ọ̀ tó ti tó bá kó ti ní couple of times tó ti commend ẹ̀ rí, tó ti rẹ́rìn sí nǹkan tó ṣe, ó ṣe rí bí ṣe máa ń ṣe nìyí. Tẹ́ bá ti wo fóònù ẹ̀yìn, tẹ́ bá gbàgbà àwọn tó máa ṣe slay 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 yẹn, yóò àwọn slay yẹn ẹ ṣe máa ṣe nìyí. Ìwọ tó bá ti ń ṣe, tó bá ti sí ní kàtí tẹ́bí yẹn, ẹ máa sùn ni. Not even tẹ̀ disturb ẹ̀ pé alágbájá rẹ̀ pé kó tẹ̀ wọ́n máa ṣe máa ṣe nìyí, wọ́n ṣe máa ṣe nìyí. You have been seeing her post. I have been doing like this. I have been doing like this. She has posted so many wonderful, nice content, beautiful pictures. See, I saw, oh, lovely, beautiful. Oh, regards to my kids. Oh, sorry. Until the day tó jáde tí kò lo irun àbí kankan bẹ́ẹ̀ yẹn, mi tí ẹ mọ bí kíní yẹn ṣe bẹ̀rẹ̀. And that was when you went straight after tó bẹ̀rẹ̀ sí ní bu, tó bẹ̀rẹ̀ sí ní body shame ẹ̀. Ìwọ tó jẹ́ pé fake body yẹn, your body is fake. Oh, fake is not, oh, fake. Okay, do ṣe bikini photo shoot. You can't open your body. Your body is disgusting.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.